Everybody don tire for this country. Even me like this, if I see opportunity, I dey japa.
Mo jápa dànù.
Not as if I don't like Nigeria.
Even the Nigerian sef is tired of the people.
For say even japa sef, ah, omo, na big opportunity, but I no go come back again.
Torí pé kí ni, àwọn àǹfààní tó pọ̀ wà ní àwọn ìlú yìí.
Téèyàn bá sì wà nínú ìlú eléyìí, á máa corrupt èèyàn, that is to say, á máa ba ìjẹ́ ọmọlúwàbí èèyàn jẹ́.
Kò sí nǹkan tí mo fẹ́ jápa kúrò ìlú yìí fún, because tí n bá jápa, ta ló fẹ́ tún ìlú yìí ṣe?
A rí i pé ìlú tí a wà, ó jẹ́ ìlú tó já sí wípé wọn ò kí ń gbà fún àwọn olórí. Àìkí ń gbà fún olórí, òun ló fà á tó fi já sí wípé àwọn àìkí ń mú, òun ló fà á tí a kì í fi mófin lò. So àwọn nǹkan tó bí leléyìí tó fi já sí wípé téèyàn bá sì wà nínú ìlú eléyìí, á máa corrupt èèyàn, that is to say, á máa ba ìjẹ́ ọmọlúwàbí èèyàn jẹ́. So àwọn nǹkan tó fà á nìyẹn, débi wípé tí n bá kúrò nílùú yìí, màá rí wípé torí mò ń bá àwọn òṣìṣẹ́ ọkọ̀ ṣiṣẹ́. So ìdí nìyí mo rí wípé àwọn nǹkan kan wà tán fi sílẹ̀ nílànà ọkọ̀ tó lè já sí pé tí gbogbo wa bá mú lò, kò ní máa sí ìṣòro ìpalára accident ní èyí tó já sí pé àwọn èèyàn ò kì í sábà mú lò púpọ̀ jù. So ìdí nìyí tí mo fi sọ pé tí n bá kúrò nílùú yìí, èmi náà gbìyànjú láti lè lọ faramọ́ wọn tó já sí wípé wọ́n ń ṣe déédéé pẹ̀lú òfin.
Orúkọ mi ni Mrs. Elúmọdé. Tí mo ní àǹfààní láti já kúrò Nàìjíríà, Amẹ́ríkà mò ń lọ. Mo jápa dànù. Wàhálà ti pọ̀ ju àdúgbò wa, Àkútè. Ẹ̀mí àyàn fẹ́ bọ́ kó tó jáde, kó tó wọlé. Kí ni gbogbo yẹn? Wàhálà ti pọ̀ ju Nàìjíríà. Business ò lọ mọ́. Diesel ni mò ń supply tẹ́lẹ̀, gbogbo ẹ̀ kò sí. Ah ah, everything ti dàrú. Mo lọ, ah, tí n bá níbi opportunity o, Amẹ́ríkà ni mò ń lọ. Tí n bá lọ sí Amẹ́ríkà, máa lọ sí London, máa jápa, but the best place, America or Canada.
Akinbiyi Oluwatosin is my name. First of all, téèyàn bá wo nǹkan tí náírà ń sọ ní market value nísìn, ẹ rí i pé kò sí in any way equivalent to dollar. So anybody tó bá fẹ́ make owó or tó bá ń try to make owó nísìn, the best currency láti make owó is in dollars, because by the time tó bá convert owó yẹn padà sí náírà, you have seen that you have made a lot of money extra, and it is almost the same work equivalent. Wọ́n fún wa ní enabling, Americans fún àwọn èèyàn ní enabling environment láti ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń sanwó dáadáa fún àwọn èèyàn. So téèyàn bá lọ sí US, tó bá ń ṣiṣẹ́ nínú ibẹ̀ yẹn, tó dẹ̀ ń gbowó gidi, tọ́lọ́run dẹ̀ fún ẹ láǹfààní láti máa send owó yẹn sílé, wàá rí i pé you make much more than you can ever expect of making in Nigeria tó bá travel lọ sí US. Then ó fún yàn ní opportunity láti tún enjoy other benefits, bíi kéèyàn ní masters ní international school, international institution. Mọ̀ pé téèyàn bá mú irú certificate yẹn padà wá sílé, wọ́n máa fún yàn ní high, ó máa ń fún yàn ní high portfolio or high ranking téèyàn bá ń wáṣẹ́ nílùú. So ìdí tèmi fi feel pé US better ni.
Orúkọ mi ni Abdulhamid Ọpẹ́yẹmí Agbọ́lágadé, tí gbogbo àwọn olólùfẹ́ mọ̀ sí MC Kábíyèsí. Tá bá ní ká wò dáadáa pé tí bá rí àǹfààní láti kúrò nílùú yìí, táǹfààní bá yọ fún mi pé àǹfààní wà o, ibo ìlú wo ni mo fẹ́ lọ o, ẹ máa nífẹ̀ẹ́ sí Canada àbí kí n lọ sí America or UK, torí pé kí ni, àwọn àǹfààní tó pọ̀ wà ní àwọn ìlú yìí fún ẹni tó bá ní iṣẹ́ ọwọ́ àbí ẹni tó bá ní nǹkan lọ́pọlọ tó fẹ́ ṣe ni o. Ìwọ tó bá ti ní nǹkan pàtó tó lè ṣe, dúró jẹ́, dúró ẹ̀ jẹ́ sí Nàìjíríà, torí pé kí ni, àwọn ìlú yìí wọn ò gba ọ̀lẹ, wọn ò dẹ̀ gba ìrégbè. Kò dàbí ibi tó yẹ pé tó bá rí nǹkan kan gan ṣe, tó bá bọ́ sí títì, o lè bẹ̀rẹ̀ sí gbowó lọ́wọ́ àwọn èèyàn, o lè gbowó lọ́wọ́ àwọn onímọ́tò. Bọ́ ibẹ̀ yẹn, tó bá ti légungun lápá, tó lè ṣiṣẹ́, tó dẹ̀ ní nǹkan lọ́pọlọ. Ìdí tèmi fi fẹ́ travel eléyìí tí máa rí táyé ẹ̀ bá yọ, torí pé kí ni, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi ń ṣe, mo dẹ̀ tún ń kọ ìwé. So tí máa dé irú àwọn ìlú yìí tó yẹ pé tí wọ́n máa fẹ́ kọ iṣẹ́, tí wọ́n máa fẹ́ kọ̀wé, tí wọ́n fẹ́ gbé ọpọlọ kalẹ̀, iná wà, omi wà, mọ́tò títì tí wọ́n máa gbà kọjá, gbogbo nǹkan amáyédẹrùn ń bẹ. Ṣe mọ̀ wípé tí nǹkan dẹ̀ wà lórí, ó máa ṣeé ṣe fún yàn dáadáa láti gbé ọpọlọ yàn kalẹ̀ ju bí téèyàn wà yìí lọ. Àbáwá ń bí ìsọwájú lóru kó fẹ́ kọ iṣẹ́ ń sìn, ó fẹ́ gbèwé kalẹ̀ ń sìn, kò ní síná, wàá tún máa ronú pé ó fẹ́ pọn mi, pé kò sómi, ẹ̀ mọ orú nǹkan báyẹn. So tí n bá rí àǹfààní bẹ́ẹ̀, ìdí tó fà á lélẹ̀ tí mo máa fi fẹ́ travel out. Ṣùgbọ́n àwọn míì tí wọ́n bá ní àǹfààní yẹn, tí wọ́n bá ní nǹkan kan lórí tí wọ́n lè ṣe, àbí tó jẹ́ pé wọ́n níṣẹ́ ọwọ́ kan, dúró sí Nàìjíríà, torí pé kí ni, àwọn ìlú yẹn kò gba kéèyàn máa ṣe sìmẹ̀sìmẹ̀, torí tó bá débẹ̀, wàá san owó orí tó pọ̀. So nǹkan tèmi rí sí nìyẹn. Ṣùgbọ́n tèmi bá rí àǹfààní o, iṣẹ́ tèmi fẹ́ ṣe ó wà lọ́pọlọ mi, nǹkan tèmi náà ń ṣe Nàìjíríà tí máa ṣe lọ́hùn, owó tí mò ń gbà níbí tí máa dọ̀hùn, tí máa gbọ́ ọpọlọ kalẹ̀, ọ máa Appreciate orí ọpọlọ mi àti iṣẹ́ ọwọ́ mi ju bí a ṣe appreciate ara lórílẹ̀ Nàìjíríà. So ìdí nìyẹn tí màá fi lè fẹ́ jápa tí màá rí àyè. Nǹkan tó fà á táwọn èèyàn fi ń jápa ojú wípé kò sí ààyè tó péye nílùú wa. Àwọn ìjọba wa ò ṣe àwọn nǹkan tó tọ́ fún àwọn pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ẹ wo àwọn dókítà ń sìn báyìí níbí báyìí, àwọn míì tó ń lọ sí bíi Saudi Arabia, tó ń lọ sí America, tó ń lọ sí UK, owó tó ń sọ fún wọn bí báyìí, sọ fún wọn lọ́hùn yẹn pọ̀ ju tó ń sọ fún wọn bí báyìí lọ. Wọ́n appreciate wọn ju báwa ṣe káràmásìkì iṣẹ́ wọn níbí báyìí lọ. Nísìnyí báyìí, bá wo dókítà nísìnyí báyìí, èló ni àwọn ìjọba ń sọ fún wọn? Ṣùgbọ́n tó bá dọ̀hún yẹn, máa ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ọmọ tuntun ni, torí pé kí ni, àwọn yẹn wọ́n mọ value nǹkan tí ó wà ní agbárí wọn tí wọ́n fẹ́ fi ṣe àǹfààní fún ìlú wọn. Nǹkan táwọn èèyàn fi ń jápa nìyẹn. So kọ́lọ́run ọba láǹ gbàdúrà káwọn ìjọba náà kàn dẹ̀ ṣe nǹkan tó tọ́, torí bá ṣe pọ̀ tó yìí, ó yẹ kó jẹ́ advantage fún ìlú wa ni, kí ìlú wa lè gbòòrò. Ṣùgbọ́n bá ṣe wá pọ̀ tó yìí náà, ìpalára ló ń bá ìlú wa, torí pé kí ni, àwọn ìjọba ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Ó yẹ kán wo bí a ṣe pọ̀ yìí, kán lo àǹfààní yẹn kí wọ́n fi ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ní nǹkan lórí tó fẹ́ ṣe, ṣùgbọ́n gbà tíjọba ò fi àyè ẹ̀ sílẹ̀, ẹ máa rí pé ẹ máa bá wọn lójú títì, wọ́n á máa gba owó lọ́wọ́ onímọ́tò. Ẹ máa rí pé ẹ máa bá wọn ní orí oríṣiríṣi, kó má di pé à ń sọ̀rọ̀, à ń tàbùkù sí àwọn kan. Ṣùgbọ́n tí ìjọba bá ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, ẹ máa rí wípé orílẹ̀ Nàìjíríà yìí, àwọn ọmọ Nàìjíríà wà tó jẹ́ wípé wọ́n ní nǹkan tó pọ̀ lọ́pọlọ. Tá bá dé ìlú aláwọ̀ funfun sẹ̀, máa ráwọn ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa ń bẹ̀. Ẹlòmíì gan kò kàwé kó tó kúrò Nàìjíríà, ó dẹ̀ dọ̀hún, ó dẹ̀ ṣiṣẹ́, ó hustle, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ bóyá ó lọ ṣe college kan ni àbí nǹkan kan, bóyá bí 6 months àbí 2 years, ẹni yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó dáa fúnra ẹ̀. So kí àwọn ìjọba wa kan ṣe nǹkan tó tọ́, tó bá ṣe nǹkan tó tọ́ tìlú wa da, àwọn èèyàn ò ní máa jápa kúrò Nàìjíríà.
Orúkọ mi ni Olúwaṣọlá Àrẹ̀mọ́. Tó bá ní ìlú tí n bá fẹ́ jápa lọ, ìlú bíi Amẹ́ríkà wà ń bẹ̀, then UK wà ń bẹ̀, South Africa wà ń bẹ̀ o, then Canada wà ń bẹ̀, Poland wà ń bẹ̀. So, but èyí tó bá máa wù mí láti lọ jù ní Poland. Then ìdí tó fẹ́ mú mi lọ sí Poland ni wípé one is a French country and there are jobs over there. Jobs like programming, jobs like freelancing is over there. And I'm a computer scientist. I base in website development. So there are other side jobs I can do as well if I go to Poland, like interior design is there. Then there is photography. So there are so many jobs that one can do.
Orúkọ mi ni Démọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Soul Winner. Due to iṣẹ́ tí mò ń ṣe, tó opportunity bá wá fún mi bóyá as an artist, kò sí nǹkan tí mo fẹ́ jápa kúrò nílùú yìí fún, because tí n bá jápa, ta ló fẹ́ tún ìlú yìí ṣe? Àjọ máa fọwọ́sowọ́pọ̀ tún ṣe ni. But opportunity bá wá, bóyá mo fẹ́ lọ ṣeré lókè òkun, bóyá mo fẹ́ lọ ṣeré lókè òkun, àwọn ìlú tí mo ti lọ, tí mo ti lè lọ ṣeré, Amẹ́ríkà wà ń bẹ, Canada, United Kingdom, even gan láfíríkà wa, South Africa, Kenya, Zimbabwe, gbogbo ẹ̀ náà la lè lọ tó opportunity bá wá fún iṣẹ́ orin. Bọ̀ pé tí ká jápa yẹn, nígbà tí n bá já, tí wọ́n bá lọ, tèmi bá lọ, ta ló fẹ́ kùn tó fẹ́ tún ṣe? So opinion tèmi nìyẹn sà. A ní láti dúró ká tún ṣe ni o, àjọ máa ṣe. Ìyẹn náà ń pè lákíkanjú. So gẹ́gẹ́ bí akíkanjú ọkùnrin, mo mọ̀ pé lágbára Ọlọ́run, ìlú yìí máa da. So opportunity bá wá, màá lọ náà ni, màá tún padà wá, because àjò ṣe kí ni, kò dàbí ilé.
So please, what's your name?
My name is Abdul.
Abdul, wow, okay, nice name. So please, a quick question this afternoon. And the question is, if you were given the opportunity to japa, so which country will you like? Why?
Wetin I wan ask you say, shey you no wan japa ni?
Hey, me? I want to japa o.
Yes, na everybody don tire for this country. Normal, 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 normal. I dey face camera. Everybody don tire for this country. Even me like this, if I see opportunity, I dey japa comot. I dey japa. No, like this, this country sef don tire. You sure e no tire you?
E tire me o.
Mo country dey, ah, country dey like this now. If I see visa now, make I dey go Canada, make I dey, ah, why me wan japa, I no dey come back again. Wetin I come do? Wetin the country don give me? Country now like this, ASUU dey on strike, we no get anything, we just dey here, we just dey, na ball, we just dey hustle anyhow. So how e dey be na? I dey japa.
Okay, so why will you like to japa out of the country?
Well, I would like to japa.
I would like to run away. Like, the whole thing, I'm tired of everything now going on in the country. Like, everything now is like, see, fuel scarcity, ASUU on strike, everything, traffic, even Lagos is on you, bro. So I need to just japa to even settle down with life. Go and reason wetin I wan do next for life. Bami, this country no dey allow me reason well. Everything just dey, you understand now?
Yeah, Adebayo Olanrewaju. I would like European country. No, because of their exchange rate. Not as if I don't like Nigeria. Yeah. Because of their exchange rate. You know, if I'm working the way I'm working over there, and I convert the money into naira, I have a lot of money. You understand? It's not as if I don't like their weather. You understand? But if I have that opportunity, it's Europe, European country. Because I don't like Asia country. Their law is too rigid. People run away for different reasons. Number one, education. Because they feel that they will get better education outside Nigeria. Look at this ASUU strike. 1 year at home, you understand? So when they have opportunity, they can go out. And their 4 years will be 4 years, their 3 years will be 3 years. Secondly, some people didn't get good job here, or the job they are doing, they not be treated very well. So they feel that when they get that money and they travel abroad, they'll be able to, when they work, they'll be able to see the result of their hard work. Fourthly, after serving government for 25 years or 30 years, government will still owe you pension. Meanwhile, some people will die. They won't be able to collect their pension. So they like, why are they wasting their time even working? Let them go there and work and get their money. Do you understand? So that's it. We've not, people don't, God, Nigeria don't reward you for your hard work.
Normally, I would say, there are plenty countries. But it's not Nigeria, but I don't want to be that way. So preferably, I would just say Canada because of the job opportunities available based on your diligence and ability to like work. You trust me, you're going to make money. That's why you can work. But yeah, well, you know the issues in Nigeria, like even though you know how to work, you want to see the opportunities. Another issue. That's the major issue facing Nigeria right now. So best bet is Canada.
I think that would be maybe London.
Okay.
Like this country, everybody is tired of the country now. So why don't I leave the country? Even, are you happy with the country?
No.
Happy. So I'm not happy. I have to go. In fact, right now like this, if you say I should even trek, like just show me the direct way, go now. That's just it. I will go. Country is tired. Everybody, even the Nigerian itself is tired of the people. So everybody is tired of the country. We are tired though.
My name is Mayor Do. If I was given the opportunity part of the country, ah, omo, to japa no easy. For say even japa sef, ah, omo, na big opportunity, but I no go come back again. Because, ah, for me to even comot, say we say God come help me, why I come enter there? Ah, especially the place wey I like most. Omo, if I fit enter Missouri or I just enter Texas Midland, all that kind of places wey be say omoba dey there plenty. Omo, I no go come back to Nigeria again o. Na that time you come see me say I come become boss. I come dey blast all this country wey be say I no get mouth to blast them when I dey Nigeria, because this country no good, man. Damn, people dey suffer o. Ah, people dey suffer. I even dey pray sef, but I know say wetin go be go be when the time come. Shey you no know?
My name is Alex Fame. I love Los Angeles. I'm into filmmaking. I'm into filmmaking, so I want to maybe to continue from there. No, Hollywood is not helping, so I'm an artist anyway. So and I'm an artist. I'm into entertainment as a whole. So that's the best place to be. I cannot just run to another country because Nigeria is hard. Run to another country, the suffer will start. So you need to go to where you are accepted, stuff like that, where your things are accepted. Yeah, that's Los Angeles, yeah.
My name is Rilwan Ọlájílé. Tọ́lọ́run bá fún mi ní àǹfààní láti kúrò ní ìlú yìí, at least America ni mo fẹ́ lọ, that is United States of America. So ìdí tí mo dẹ̀ fẹ́ kúrò nílùú yìí ni pé gbogbo situation tó wà nílùú yìí, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú yìí, at least ó easy ju ibi tá a wà yìí lọ. So ìdí tí mo fẹ́ fi kúrò nílùú yìí nìyẹn. So wọ́n pé iṣẹ́ tí mo ṣe yìí báyìí tí ó dàbí pé kò ṣe kínní, tí báyìí dé bẹ́ẹ̀, tí báyìí struggle, mi máa hàn níbẹ̀, so that ó máa pè mí níbẹ̀ jù bí lọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.